Aláròye máa wí o.
Àwọn ọlọ́kadà yìí ti rògo o, àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n dojú ìjà kọ. Mẹ́jọ lára àwọn ọlọ́kadà tí wọ́n ń gbèrò láwọn ojúnà márosẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó lòdì sí lọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ náà ti tẹ̀ báyìí. Wọ́n fọwọ́ òfin mú àwọn èèyàn náà nítorí tí wọ́n tún dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba nípìnlẹ̀ Èkó tí wọ́n ń ṣiṣẹ́ wọn lágbègbè Àpọ̀gbọ̀n sí Marina nílùú Èkó. Aláròye gbọ́ wípé àìpẹ́ yìí làwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ọ̀hún lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn alétílápá ọlọ́kadà tí wọ́n ń gbèrò ní Àpọ̀gbọ̀n sí agbègbè Marina. Ẹnu iṣẹ́ ìjọba làwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba náà wà táwọn ọlọ́kadà kan fi ṣùrù bò wọ́n, wọ́n dojú ìjà kọ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn ja ìjàkadì tí wọ́n sì lo oríṣiríṣiì ohun ìjà olóró bíi àdá, àfọ́kù ìgò, àpólà igi àtàwọn ohun mí-ín láti fi ṣe àwọn òṣìṣẹ́ ìjọba náà léṣe gidi. Ohun tó ń bí àwọn ọlọ́kadà náà nínú ni wípé ó ti dìgbà gbogbo àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba náà láti máa wá ságbègbè wọn láti wáá kó àwọn ọ̀kadà wọn lọ. Pẹ̀lú wípé àwọn ọlọ́kadà náà ṣe àwọn òṣìṣẹ́ ìjọba yìí léṣe, wọ́n padà fọwọ́ òfin mú àwọn kan nínú wọn nígbà táwọn míín sá lọ kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n. Àwọn ọlọ́kadà tọ́wọ́ tẹ̀ ní Buba Umar, ẹni 40 ọdún, Musa Usman, ẹni 30 ọdún, Gambo Dauda, ẹni ọdún 32, Shagari Buba, ẹni ọdún 42, Auwalu Muhammed, ẹni 30 ọdún, Idris Hasan, ẹni ọdún 25, Wálé Yusuf, ẹni ọdún 43 àti Sagiru Ashiru. Lásìkò tí àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ọ̀hún fẹ́ẹ́ gba ọ̀kadà táwọn èèyàn náà fi ń ṣiṣẹ́ lójúnà márosẹ̀ tíjọba Èkó lòdì sí níjà ńlá bẹ́ sílẹ̀ láàrin wọn. Wọ́n ní àwọn kò ní í gbà kí wọ́n gbé ọ̀kadà táwọn fi ń ṣiṣẹ́ òòjọ́ àwọn lọ níṣojú àwọn láéláé. Wọn ló ti di gbogbo ìgbà àwọn òṣìṣẹ́ àjọ náà. Alága àjọ amúnifọ́ba ọ̀hún, CSP Adétayọ̀ Akérèlé, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 18 oṣù kẹjọ ọdún yìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè Àpọ̀gbọ̀n sí Marina nílùú Èkó. Ó ní ìbínú wípé àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba kan ti kọ́kọ́ gba ọ̀kadà lọ́wọ́ àwọn ọlọ́kadà tí wọ́n fi ń gbèrò lójúnà márosẹ̀ ìjọba yìí ló wà lọ́kàn wọn tí wọ́n fi pinnu láti dojú ìjà kọ wọ́n lásìkò tí wọ́n rí wọn yẹn. Ó ní ó ti dé sétíìgbọ́ mi pé inú ń bí àwọn ọlọ́kadà kan tá a ti gba ọ̀kadà lọ́wọ́ wọn. Àwọn tá a gba ọ̀kadà lọ́wọ́ wọn yìí ni wọ́n jẹ́ àwọn tí wọ́n fi ń gbèrò lójúnà márosẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó lòdì sí. Àwọn yìí kan náà ni wọ́n lọ́ọ́ kó ara wọn jọ, wọ́n láwọn fẹ́ẹ́ kọ̀yà fún ohun tíjọba ṣe fún wọn. Èyí ló mú kí wọ́n dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ìpínlẹ̀ náà lásìkò táwọn yẹn ń ṣiṣẹ́ lọ́wọ́ lágbègbè Àpọ́ngbọ̀n sí Marina nílùú Èkó. Láìpẹ́ wọ́n ṣe wọ́n léṣe gidi, ṣùgbọ́n a padà fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn mẹ́jọ lára wọn. Àwọn kan sá mọ́ wa lọ́wọ́ lásìkò náà. À ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú láti fọwọ́ mú àwọn tí wọ́n sá mọ́ wa lọ́wọ́ yìí. Akérèlé wàá rọ àwọn aráàlú, pàápàá jù lọ àwọn ọlọ́kadà tí wọ́n ń gbèrò láti dojú ìjà kọ àwọn ọmọọṣẹ́ rẹ̀, ìyẹn àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba nílùú Èkó, pé kí wọ́n lọ́ọ́ tún èrò wọn náà pa ọ́ nítorí òfin ìpínlẹ̀ Èkó kò fààyè gbà á pé kí wọ́n dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ ìjọba. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn máa ṣèwádìí nípa àwọn ọlọ́kadà táwọn mú yìí, bẹ́ẹ̀ làwọn máa fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Ó wáá rọ àwọn aráàlú wípé kí wọ́n tètè máa sọ̀rọ̀ sókè bí wọ́n bá rí ohunkóhun tí kò dáa láyìíká wọn kíjọba lè mọ irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n máa gbé lórí rẹ̀ lásìkò. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.